Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Ẹnikẹ́ni kò ní gbà ṣe mí ṣe. Can you keep a secret? Ṣé mo lè fi gbá rẹ bomi lódò? You are the gate that leads my joy to me.
Nga, I really can't wait to meet her.
Oh, you will definitely meet her.
Nga.
Oh, bí ṣe máa ń ṣe nìyẹn. Bí kò máa múra jọ ní nǹkan lọ, kó máa tó ètè, kó máa tó ẹnu.
Really?
Yeah, wàhálà ẹ pọ̀, ó yẹ kó ti dé ìbàyìí. I'm sure you're gonna like her.
Tí wọ́n bá ti like ẹ, so ah, Ọlọ́run ṣàpèsè ọkọ tèmi náà fèmi náà so that I'll be able to say good things about him.
Àmì o. Ọlọ́run àti ẹ̀ lè ṣe kémi náà lè wà best ẹ̀.
Ah ah, ẹ gbà mí. Ọṣọ́kùnrin ló máa ń ṣe, obìnrin ló máa best mi, ṣó tán.
Bó tèmi ní bestie ẹ̀ náà.
Eh, okay, ó ti rí yẹn sọ. Anyway, ó possible pé ẹ pé orí mi àti ẹlẹ́sìn máa bẹ̀rẹ̀ nìyẹn.
Definitely, ọ̀gá mi ò worry.
Hey, baby.
My darling. Kí ló tó pẹ́ dé náà?
Hello.
Hi.
Okay.
You stole my bestie.
And he forgot to tell you he stole my heart.
Ah.
Anyway, baby, this is Fúnmiláyọ̀. Fúnmiláyọ̀. Bestie mi ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Fúnmi, this is my baby. Ọjọ́ ọ̀la mi. Ẹni bí ọkàn mi. Olólùfẹ́ mi. Ọjọ́ ọ̀la.
Oh.
But nígbà tó ń introduce èmi sí, ó fi gbogbo àpọ́nlé yẹn sí o. Ah ah. Báwo la ṣe máa mọ̀ pé mi ni bestie ẹ̀?
Ó dà, má bínú, màá fà pálọ́ sí later.
I think somebody is jealous.
Yes, I am.
He's actually my baby.
Okay, wọ́n àti pẹ́ tẹ́lẹ̀. Okay. Ẹ kà mọ́ lọ, ẹ kà mọ́ lọ, ẹ kà mọ́ lọ.
Okay, all right.
Ẹ kà mọ́ lọ.
Yes.
Ẹ tí mo fi kí ẹ, tí mo fi wá jókòó sí ibà yìí, ó dá mi lóhùn. Kí ló dé? Kí ló ń rò? Kò sí nǹkan bíi báwo? Ah, ṣé mo gbà ẹ̀tọ́ ni? Nígbà tó yẹ pé mo gbà ẹ̀tọ́ tí mo fẹ́ mú ẹ̀ tì dá mi lóhùn jàre, kí ló ṣe é?
Èwo ni ò tún rò? Èwo ni ò tún rò nínú ọ̀rọ̀ mi? Mo rí gbogbo ẹ̀ títí títí títí, mo rí pé mo ti máa depressed. Mo ṣe ní kí n máa bá yín pé tí bá ti wá bá yín ṣeré dẹ̀ bí má lè gbé kúrò lára.
Depress? Ọlọ́run jẹ́ kọ́ ọmọ tèmi lógo depression. Kí ló yẹ máa depression? Kí ló dé? Kí wá wá wá, ṣé kò ń ṣe ọ̀rọ̀ tó rò tó rò tán yìí náà? Ta ni kò jáwọ́ nú ẹ̀, òun náà ló ṣe rò.
Ọlọ́mọ kan kú làgàn.
Àwọn tèmi ò ń ṣàgàn, kò kì í ṣàgàn. Ẹlẹ́dàá mi ò ní ṣe é lágàn. Àjọ jẹ́ ń bèrè lọ́wọ́ ẹ̀yọ́, tó bá kúrò mi báyìí sí, tó bá bọ́lẹ̀, tó bá ń lọ, tó bá pàdé àwọn oníbọ̀ lọ́nà, kí ló máa pè é?
Ìyẹn ni ọlá.
Tó bá rìn lọ lórí títì, tó bá pàdé àwọn èèyàn bí àwọn èèyàn tó mọ̀, àbí àwọn ará chọ́ọ̀chì wa, bí àwọn èèyàn tó já mọ̀, kí ló máa fi kí ẹ jàre? Jọ, tó bá délé tọkọ ọba sí ilé, ta ló máa kọ́kọ́ pàdé? Ẹniọlá. Jọ, kí ló máa ń pè ẹ́?
Mọ́mì.
Ẹjọ́ wà ló ṣe wá jágun òjìrì, àbí afẹ́ tó bá lórí láyà nìkan ló kù ló máa rí ẹ́ntìtì lákọ̀ọ́dá lánàá agbárí ẹ̀gbàgà ẹ̀, àǹtí ìbùyẹmí o, àǹtí ìbùyẹmí o, mọ́mì Ẹniọlá ló máa pè tó torí Ọlọ́run. Kí ló tó fẹ́ fi wá ìrònú para ẹ̀? Kí ló tó fún ẹ problem?
Màámi, ṣé ẹ mọ iye ọmọ ọdún Ẹniọlá ṣá? Ẹniọlá ò ní pẹ́ pé 16. Ṣé kò yẹ kí n tiẹ̀ ti bí kékeré kan lè ní?
Ọlọ́run mọ̀ máa ń save the best for the last. Ó máa ń save the best. Ó mọ ìdí tó fi máa wò pa kí ni yóò àsìkò tó jẹ́ kí n tọ́jú ẹ̀ fún ọmọ yìí. Sister kan judge wa, Sister Fadékẹ́mi. Wo, true life story nìkan tó fẹ́ sọ fún ẹ. Sister Fadékẹ́mi, ó ti fẹ́ ọkọ ẹ̀ for the past 15 years. Ẹjọ́, ọmọ ọdún mélòó nìyẹn ní lánàá? 16 irọ́, 16 ti ẹ̀kọ́, 15 plus ni. Ó ní ìjọ tó bá pé ìjọ bẹ́ẹ̀ di ẹ̀kọ́ lẹ́yìn ọdún 16. Sister Fadékẹ́mi àti bí wọ́n ti ẹ̀gbẹ́ ẹ̀kọ́ dání. Sister Fadékẹ́mi has been married for 15 good years. Tó tẹ̀ jẹ́ pé òun àtọkọ ẹ̀kan wọn kì í ṣe lédè kan náà. Nígbà tí Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀, ìbẹ́ta ọkùnrin mẹ́ta làǹtìlanti ló bí.
Ọkùnrin mẹ́ta.
Di ọ̀pá three, di ọ̀pá. Bẹ́ẹ̀ ni mo sọ, mẹ́ta ló bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Story Anna, story Sarah nínú Bible. Sókè lóye tí bàbá ẹni rẹ̀ lára ẹ dá mi lóhùn. Wówó, ìyá ẹni ọlá ló ń pè é. Àìmọye àwọn tó bá ti bímọ, àwọn tó pàgàn ni wọn ló máa ń pè ní bí àyà ajá àbí yóò kété.
Àbí ìyá mọ́lẹ̀, àbí ìyá ìyanu, orúkọ fún wọn. Ṣùgbọ́n orúkọ gidi ọmọ, orúkọ ọmọ, orúkọ ìbílẹ̀, orúkọ Yorùbá ni ó sọ ọmọ títí ẹ, ìyá Ẹniọlá. Má fún ẹ wàhálà, má fún ẹ làbàtà jù, ṣàánú mi. Ṣàánú pé dèmọ tó ń ṣe ẹ. Mo mọ tó ń ṣe ẹ nítorí nǹkan tó promise mi àbí lójú bẹ̀rẹ̀ sí ní act up lórí òkè ẹ̀ tó act up rẹ̀ lọ́ọ́ ló pa wọ́n dẹ̀ máa gbà kó tó lọ.
Ẹ̀jẹ̀ ìlú ni promise yín tí fẹ́ máa torí ẹ̀ máa pretend tí máa wọlé máa fọ́ yín. Àti ẹ̀tún bá yín fèlè lé lórí.
Ebe náà ni.
Ẹnu ìwé kílẹ̀ nílé.
Ah! Wọ́n ṣe dín ata kan. Edé bíbọ̀ wà ń bẹ̀. Edé yíyan olórí pupa yẹn, ìyẹn náà wà ń bẹ̀. Mo tún wá ṣe ilá alásèpọ̀ kan. Arúgà gbòǹgbò báyìí ni mo sì síbẹ̀. Wòwòwò torí mo pẹ́ nígbè pa ẹ́. Ó ń ṣe lára dáradára tí Mr. Aládìwá sọ fún wa ń jọ yẹn o.
Ń sá kiri lórí ẹ̀ báyìí.
Flat plate bẹ́ẹ̀ lọ lọ́ mú láyẹ̀ sí. Ó tún ní ọkọ̀ múlẹ̀ lẹ́bàá ó lọ sọ. Ó tún dá padà sábọ̀. Irú ẹ̀kọ́ o, ilá tèmi kọ̀lẹ́tì ilá gidi ni. Bẹ́ẹ̀ ẹ̀ màá bù yẹn fún ẹ̀ tókèwé, màá fún ọmọ ìjẹ́nu ẹ̀. All right.
Baby, now.
So sure kojú ẹ wà closed.
Yeah, my eyes are closed. What's the surprise?
Don't open the eyes.
Malao.
No, don't do that.
What's the surprise?
Are you sure?
Baby, now.
O gbọ́dọ̀ lajú ẹ o.
Mm-hmm.
Tó bá ti là lásán mi ní ibú jáde mọ́.
Oh yeah, now. Oh, ah.
And of course you know I love you so much.
Yes, baby, I know. Can I open?
Open.
Baby.
Yeah. Will you marry me? Yeah?
Baby, it's for me, right?
Yeah. You're not dreaming. It's for you.
Oh, am I dreaming?
Kí ló ṣẹlẹ̀? No, you're not. You're not dreaming.
Is it for me?
Definitely.
Mine. Oh, thank you, babe. Thank you. Thank you.
You know I love you so
I know, yeah, I know.
Olómi, oní tèmi, ojú kan ṣáàlàdá ní lára lúwa kò sẹ́hun tí ó yà wá.
That's the remix. Kò sóhun tí ó yà wá. Sweetheart, nísòro nísòro, sweetheart. Kí ló ṣẹlẹ̀ jábí sí inú ẹ dùn yàtọ̀ lẹ́nu?
Àhẹ, ẹ gbà mí lọ́wọ́ bros ìṣà. Ẹ̀gbọ́n ẹ wá tí níbi bá dùn kí ni kó ṣẹlẹ̀?
Ah, ó tẹ̀ ní ìdẹ̀, ó yẹ kí inú ẹ dùn. My sweetheart. But really, ṣé bí àbúrò ẹ̀ sọ pé òun máa wá lé ní weekend?
Ìyẹn ó lọ sọ bí ẹni pé ó mọ̀. Wọ́n sọ pé bó ṣe máa sọ̀rọ̀ nìyẹn, AY nìkan ló máa tẹ̀lé, AY nìkan ló tẹ̀lé kiri.
Ọmọ àti ìwà yìí, lórí igi.
A ṣe kú ọmọ ẹ̀dùn.
But really, mo rántí ìgbà tí mi gan tí mò ń toast ẹ̀. Ah, mẹ́rin náà màá fi mí pa ọ́.
Mo like flashback yẹn, ṣé kó máa dúró síbi ẹ̀yìn géètì. Wọ́n fẹ́ẹ́ lè domi gbóná lé ẹ lórí.
That reminds me, Daddy máa sọ nǹkan kan pa Ẹniọlá wọ́n ní aláti ṣe àwọn kankan fún.
Really?
Yeah, wọ́n ní like 7 days before her 16th birthday that we have to do some things, but mi ò ní full information yẹn, ó yẹ kí n rí Daddy lọ́la, so he's gonna give me the.
I'm sleeping. Wait, mo ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe?
I'm coming. Mo kàn fẹ́ wà sure pé mo ò lálàá ni.
Ẹ so kí ló wá fẹ́ fi fóònù ẹ̀ ṣe?
I'm coming, just hold on.
Full information.
No problem. Ah, phone mi ring.
Wọ́n ti ń pè ẹ́.
Àwọn ló ń pè é.
Wọ́n ti ń pè ẹ́.
Èjò wú.
Let me see.
Ah, talk of the devil. Àbúrò.
Hello, sister mi. I'm fine.
Ah, but you said you were coming here now.
Ah, ẹ wò sister mi nílé wà mọ́ mi wà mọ́ rárá. Ẹ má expect me anytime soon.
I know you should be one. Bó ṣe máa sọ nìyẹn. So what's up with you now?
Sister mi, guess what?
What?
Ayomide just proposed.
Oh my! He proposed?
Yes, sister mi.
Oh, that's so sweet. Please come home and give me the full gist. I can't wait. My boy.
Yeah, ma wá sọ́dọ̀ yín, ma wá fún yín gist. Uncle ńkọ́?
Ọkọ mi wà, ọkọ mi wà.
Pẹ̀lú baby mi.
Eniola is doing great and she miss you like crazy.
Yeah, I miss Eniola so much. Okay, mo kàn ní kí n sọ fún yín náà. Màá wá sọ́dọ̀ yín, màá wá time láti wá kí yín.
Please start coming, eh? I can't wait. Wow, she's gbọ́. All right, baby, I love you.
Okay, bye.
Yeah.
I'm not dreaming.
You're not. Because I love you so much. And mo dẹ̀ ti máa ń sọ fún ẹ láti jọ yìí pé mi ò lè wait fún ọjọ́ báyìí. So why are you so surprised?
Baby, thank you. I just got my own assurance. Thank you, baby.
Oh, so ibo ló fẹ́ kí n gbé ẹ lọ?
Anywhere, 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 anywhere.
Anywhere?
Bóyá ká tè má jáde ká kójọ dúró sínú ilé.
I love you.
I love you.
You know, we were just talking about it. So propose.
Can you imagine? Propose o.
That's fantastic. Báwo bó ṣe propose yẹn gan gbà yẹn náà?
Ìwọ tẹ́ kò wá romantic yìí.
Mo try.
What do you want?
Ohun kí mo fẹ́ sọ gángan rẹ̀ tí ẹ máa sọ fún yín létà. Mo ó dà pé mo ṣẹ̀ṣẹ̀ rántí ní sàṣán ni. Màdàmú, mo mí wò pé gbègbè mo ti mọ́ọ̀bù gbogbo inú késìlì kí mo rẹ̀ ti fẹ́ gbà bí ìjáde. Mo yá mi pé àwọn fúláwà rẹ̀ ń kébẹ níbi pé yá kí n bomi wẹ́ẹ̀tì rẹ̀.
You understand? Flower. Níbo?
Ìyẹn òdòdó ní náà ni nínú gádìn rẹ̀ yìí.
Okay.
Òkè mẹ́sì.
Okay, whatever. Ṣe bí village lẹ ti wá? Ẹ dẹ̀ mú àwọn nǹkan tó máa ń ṣe sí oko àbí? I think you should know. Ó yẹ kẹ́ mọ̀ pé iṣu pẹ̀lú vegetable eléyìí náà. Eléyìí ò kì í ṣe flower.
Ah, èmi náà yéé ṣe may understand it. Ṣùgbọ́n kọ̀yìn bá ti àlùlé olówó, gbogbo nǹkan bá ti àlùlé olówó pátápátá, òdòdó ni. Àjàjà kó bá jẹ́nu gádìn bí yé ló wà, fúláwà òdòdó ni gbogbo rẹ̀.
Since tó yẹ pé wà jobless, lọ́jọ́ kò tí kò máa wẹ̀ tẹ̀.
Kí n wẹ́ẹ̀tì rẹ̀, ó dà àgọ́ yìí madam.
Máa wẹ̀
Ọ̀ ọ̀ madam, ẹ̀jọ̀ ẹ̀ má bínú.
Bọ́ ní sùúrù, bọ́ orí pa ń sọ̀rọ̀ náà.
Ọ̀gá mi, torí kọ̀rọ̀ náà báyé ní dáadáa náà ni. Ẹ rí gúre ni mo mí wò pé bóyá kọ̀yìn bá fi ṣe ẹ̀fọ́, àyà kọ̀yìn bá ṣe pẹ̀lẹ́ gùsí kó bá kò délé ní ọ̀rọ̀ lẹ̀.
Kí ló fẹ́ gan? Ṣé wọ́n fún ẹ lóúnjẹ ni àbí wọ́n fún ẹ owó oṣù ni wọ́n fún ẹ?
Ọ̀gá mi, ìyá mi fìyà jẹ mí níbi oúnjẹ náà dẹ̀ pọ̀ jù lára, àjẹkù ni kọ́lọ́ oúnjẹ rí.
This is your fault. Okay, you know what? Ẹ lọ jó, ẹ lọ jẹ, ẹ just do anything with it you want.
Ẹ lọ jà.
Kí n kọ́ tirẹ̀ kí omi ṣẹ̀fù sí. Ẹ ṣẹ́túyárí o.
Wọ́n lọ́wọ́ get out of here! Kò sú ẹni.
Get out!
Ìwọ ṣe ìwọ ló sọ ìwọ kọ́ lọ ní pé ká gbà ní.
Mo ní pé kò gba òkè Olúmọ àbí kí ló ń pè rẹ̀.
Ẹ̀hẹ́, àṣẹ ṣe ìjàre.
So kí là ń sọ̀rọ̀?
Ẹ kì í ṣe ìwọ ló propose o.
Ah! Mo kú èmi.
Can you keep a secret? Ṣé mo lè fi gbá rẹ bomi lódò?
Baby, báwo ni?
Surrogate, surrogate.
I really missed you.
Yeah, I know. And I miss you too. So, how about seeing a movie tomorrow?
Yes, let's go see a movie. Yeah. I can't wait.
Really? Mi ò lè wait láti fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi. Because wo tí mo ṣe ń pè ẹ́ lẹ́mẹ̀wá yìí, ó ń dàbí stress fún mi. Mi ò lè wait láti máa wù ẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Gbogbo ojú tó ń kàn ẹ́ yìí, ṣáà má worry, wàá wà alright. Ọ̀la dẹ̀ ní Saturday o, ṣé ká kúkú ṣe lọ́la?
Ah, no, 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 no. Má jẹ́ ká rush. Eh? Má jẹ́ ká rush. Mo pé mo ní láti fẹ́ ẹ gẹ́gẹ́ bí bó ṣe jẹ́ kó rí gangan ni mo yẹ fẹ́ ṣe. Ó yẹ, mi ò fẹ́ ká rush, mi ò dẹ̀ fẹ́ ká ṣe anyhow. Ó yẹ, mo máa gbé ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi ni. Anyway, mo kàn ní kí n pè ẹ́ kí n tó sùn ni.
Uh-uh. Ó tún wá fẹ́ máa lọ ni. No, no.
Ṣé o fẹ́ ká máa sọ̀rọ̀ tílẹ̀ máa fi mọ́ ni? But you need to go to bed. Ó ní láti sùn náà.
Ó dẹ̀ jẹ́ ká ṣì máa sọ̀rọ̀ lọ.
Eh, oh, okay, fine. Tó bá ló fẹ́ máa sọ̀rọ̀ lọ. Ṣé tí credit bá ṣá tán, wàá ṣáà lè lọ sùn.
Ẹ ṣé tí credit mi bá tán tí fóònù bá kọ̀ tí wò wá ní call mi padà ni.
Very funny. Okay. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Just go to bed. Hmm? I'll call you first thing tomorrow morning, okay?
So you are going abi, má worry. Next time tó bá ti call mi tí n bá ti pick, kó mọ̀ pé ìwà iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ yẹn.
Oh, okay. Mo promise you, I'll call you as early as possible, okay?
Tó bá ti call mi, tí máa ti wá enjoy conversation ìwà iṣẹ́ wa máa sọ pé òun lọ.
Relax, okay? I love you.
Love you too, baby.
Bye.
Ẹnikẹ́ni kò ní gbà ṣe mí ṣe. Can you keep a secret? Ṣé mo lè fi gbá rẹ bomi lódò? Surrogate, surrogate, you are the gate that leads my joy to me. Surrogate, surrogate, you are the gate to a whole new world. Ìyàwó ọmọ rẹ o, ọmọ wojú ìyá rẹ.
How are you? Mo fẹ́ jáde.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀ka bẹ́ẹ̀. Ọkọ ẹ̀ ńkọ́?
Ẹ kò sí lára.
Ah.
Ẹ wọlé sà.
Ah, no, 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 no. Jẹ́ ẹ dúró báyìí. Okay. Since tọkọ ò sí nílé, ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí, ìwọ gan-an ló kàn. Mi ò mọ̀ bóyá ọkọ ẹ sọ fún ẹ nípa àlàyé tí mo ṣe fún nípa orò ìdílé.
Ó hint mi pa ẹ̀ ṣá.
Ah, ó yìn tẹ.
Ẹ hint mi.
Okay. Ẹ dẹ̀ try láti wò ó pé ó yẹ kẹ́ pè mí àbí kẹ́ wá rí mi. Okay, no problem. So tẹ̀rí nǹkan tí n fẹ́ sọ yìí, kò sí nǹkan tó rí lè kàn wọ́n. Ìwọ gangan lọ̀rọ̀ yìí kàn. Nítorí pé ìyá ọmọ lọ̀rọ̀ ọmọ máa ń ká lára. Sórí ní ìdílé wa, ó ní orò ìdílé kan tá a máa ń ṣe. A máa ń ṣe fún àkọ́bí àbí ọmọbìnrin tó bá jàkọ́bí. And that is 7 days kan tó pé 16 years, a gbọ́dọ̀ ṣe orò ìdílé yìí fún wọn. Ẹni tó dẹ̀ máa ń ṣe ni ìyá ọmọ tó dẹ̀jẹ̀ sọmọ lórí. Òun ló ní ẹ̀tọ́ láti ṣe fún ọmọ yẹn. Mo dẹ̀ ti pe ọkọ ẹ̀, mo ti bá a sọ èyí tó ń jẹ́ tòótọ́ ọ̀rọ̀. Wípé 7 days before kí ẹni ọlá tó pé 16, a gbọ́dọ̀ ṣe fún. Mi ò mọ̀ bóyá ó sọ fún ẹ. Ìwọ ni mò ń sọ fún sí, and that's just the fact.
Bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé èmi máa ń lọ sí US lọ́dọọdún. Ṣe rí period tí mo fi máa lọ sí Houston yẹn, ó ti dé tán. So by the time tó máa fi pé 7 days nǹkan kan yẹn, mo máa wà lamẹ́ríkà. So mo wá sọ wípé kákan ti assume, ṣe understand, kákan assume pé èmi ò sí nílé, ṣé daddy ẹ lè ṣe fún in my place, ṣe understand? Torí pé èmi ò sí nílé, assume mi ò sí nílé, bí a tí daddy bá tiẹ̀ tí wá busy, kákan ti assume pé àbúrò mi obìnrin, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ mi ni, ẹ̀jẹ̀ kan náà ló ń ràn nínú vein mi àti ẹ̀. So ká yẹ pé kákan assume pé àbúrò mi yẹn náà, bí wọn náà tún lè, because èmi ò ní sílé ni, tó èmi ò ní sílé ni.
Ó dàbí ẹni pé ò serious. Ẹ o fẹ́ dé Atlanta, o fẹ́ dé New York. Ṣé ìyẹn ṣe kókó ju ọmọ tó bínú lọ? Ká kàn assume, ká tún wá assume. Àbí? Ṣé etí ẹ di ò gbọ́ gbogbo àlàyé tí mò ń ṣe fún yín? Bẹ́ẹ̀ náà ni mò ń sọ fún ọkọ ẹ last time tó wá sílé mi pé kó bá ń ṣàlàyé fún ẹ. Ìyẹn náà dẹ̀gbẹ́ bíi container tó fẹ́ dànù. Kí ló ń ṣẹ̀yìn ọmọ sí iná? Ẹ́ mò ń sọ fún yín pé ọjọ́ 7 before 16 years, a gbọ́dọ̀ ṣe orò ìdílé, orò ìdílé fún ẹni ọlá. Òun sọ pé ká assume kó jọ́kọ ẹ, ká tún wá assume kó jẹ́ àbúrò ẹ. Ṣé àbúrò ẹ ló dẹ̀jẹ̀ sí lójú? Àbí ọkọ ẹ ló dẹ̀jẹ̀ sí lójú? Ṣé bí wọ́n ló bí nǹkan ẹ? Ṣé bí ọkọ ẹ kàn tọ́jú ẹ̀sẹ̀ ẹ lára ni? What's your problem?
Tá bá assume, kákan assume pé àwa ṣe ń kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ah. Oh my God. Ah. Sórí nǹkan tó máa ṣẹlẹ̀. Ha. Jàgbà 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 o. Ah. Ẹni tí òun ṣèyí ọmọ yẹn tó bá lọ stand fún ẹ, ipò òun fẹ́ dẹ, òun lòún fẹ́ ṣe orò ìdílé yẹn. Játijàti, rédèrèdè, onítọ̀hún kò ní rójútu ayé ẹ̀ mọ́. Sórí ọmọ táwa ń sọ yìí tí wọn ò bá ṣe fún, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sọmọ títí wa o. Tí wọn ò bá ṣe fún, ẹ ní fojú sunkún ọmọ o. Ọmọ yín ò ní ṣàárẹ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń rọ́mọ yín lálàáfíà yẹn, òun ló dáa. Nítorí ẹ̀ ló jẹ́ kí n wá síbi kí n wá sọ tòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́ ẹ̀ ń gé mi sọ́tún, tẹ́ ẹ̀ ń gé mi sósì. Ẹ wò ó, tọkọ ẹ bá ti dé, sọ pé mo fẹ́ rí pàápàá. Ẹ pera yín kẹ́ wá bẹ ṣe máa ṣe before 7 days kó tó pé 16. Ó gbọ́ àbò dáhùn. Onírànù azumu
Daddy, daddy, ṣé tí ń lọ ni?
ẹ. Mi ò ní lọ, mo fẹ́ park dáadáa ni, kí n park wọlé, kí n máa gbénu ilé yín. Wò ó, lúkìá sórí, tẹ bá ti parí azumi àbá assumption ló ń pè, kẹ́ ẹ pè mí ká lọ ṣe, ká wá assume, ká assume, ká wá tún assume, tàbí ká tún tún assume. Ẹ̀yin oníranù.
Daddy, ṣé tí ń lọ ni? Ẹ ti ń. Okay sir, ó dàbọ̀ sir. Màámi, mọ́mí, mi ò wá òkè, mi ò wá òkè, wàhálà ti wà.
Ẹ ló kọ́ mi, báwo ni o? Wàhálà báwo? Kí ló ṣẹlẹ̀?
Màámi, wàhálà wà, wàhálà ń bò lẹ wà, ń bò lẹ wà.
Ẹ kí ni nǹkan tó ó dà mo wà lé. Mo wà lé kó wá sọ nǹkan tó fẹ́ sọ.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo ò lè sọ fún yín lórí fóònù, mo ní láti rí yín kí n tó lè bá yín sọ.
Ẹnì kò ní gbà ṣe mí ṣe.
Ẹ ṣáà wálé àbí? Mo ń bọ̀, máa bá yín lẹ.
Can you keep a secret? Ṣé mo lè fi gbá rẹ bomi lódò? Surrogate.
Màámi, wàhálà wà. Ẹ bàbá ọkọ mi ló wá pa wá lálejò. Níbi tó ti bá wa lálejò tá a ti jọ ń sọ̀rọ̀ ló bá mẹ́nu bà ọ̀rọ̀ Ẹniọlá. Lọ ní pẹ́pẹ́ sí o, nídìílé àwọn o, ọmọbìnrin tó bá kọ́kọ́ bí o, tó bá ti fẹ́ pé ọmọ 16 years, wọ́n máa ṣòro fún orò ilé.
Kò sí big deal ńbẹ̀, àìmọye àwọn family tí ẹ pé wọ́n máa ń ṣòro ìdílé, wọ́n ṣe kò matter.
A ló sọ pé orò tó fẹ́ ṣe yìí pé ìyá ẹ̀ gangan ló gbọ́dọ̀ ṣòro yẹn fún.
Kò mí ìyẹn ò dẹ̀ ṣe rò kò sí kòkó ṣé káwọn nǹkan tó fẹ́ nìyẹn, kò matter ẹ ṣe.
Màámi, ẹ jí, ẹ jí, ẹ má sùn. Àní wọ́n sọ pé ìyá tó bá dẹ̀jẹ̀ lé lórí ló gbọ́dọ̀ ṣòro yẹn fún.
Àbí
Ẹ̀yin náà rí pé wàhálà wà.
irú family wo lè ṣé kí wọ́n bá ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ẹjọ́ wọn pa ẹ̀?
Mo sọ, even kọ́kọ́ mi sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, pé òun ò yọ gbọ́ rí, pé òun ò tiẹ̀ gbọ́ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ rí. Wọ́n dẹ̀ wá mú òdìlé lọ́mú kankan kan bí ẹni pé ogun ni.
Tó bá lò ṣe nǹkan.
Ah, màmí, ó ní tá bá ṣe pé wàhálà máa ṣẹlẹ̀, ó lóun burúkú máa já lóun burúkú pé kò gbọ́dọ̀ ṣọmọ tèmi o, kò gbọ́dọ̀ ṣe mí náà o.
Ọlọ́run jẹ́ ọkọ ní ṣé ọkọ ní ṣọmọ ọmọ tèmi, mi ní fọwọ́ gbọ́mọ sí láyé mi.
Àmín, àmín.
Wọ́kọ mi, Ọlọ́run á kọ́ àwọn ṣe, àwa nǹkan ṣe sí.
Ìgbà tí mi wá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe tó tiẹ̀ wá tójú sí mi ṣe wá bá yín pé ẹ̀yin náà lè tún lè gbà mí, kí la fẹ́ ṣe sí nǹkan tó wà nílẹ̀.
Fírẹ̀ lọ́kàn balẹ̀ o, fírẹ̀ lọ́kàn balẹ̀ o, má fẹ́ lápàtẹ́sọ̀, fírẹ̀ lọ́kàn balẹ̀ o.
Kí fi àmì lọ́kàn balẹ̀. Kí fi àmì lọ́kàn balẹ̀. Ẹ ṣé.
Erébìdé, jọ̀ọ́ rán mi létí lọ́la kí n lè pè fún mi, ṣó yẹ? Torí ó ti pẹ́ tí mo ti gbóhùn ẹ̀. I just hope she's fine.
Hey, ṣé ó tún ti lè débi pé mi ni mo máa rán ẹ létí tó máa pè é àbí? Ó wàhálà ọ, bestie bestie o. Ọ̀ ẹ̀ máa rán ẹ létí tá bá tẹ̀ ṣe ń jí báyìí, màá ti rán ẹ létí.
Ire, má sọ fún mi pé òun jowú o.
Ah, jowú kẹ̀, ah, kí ni mo fẹ́ máa jowú fún? Ṣebí bestie ẹ̀ ṣáà ni? No wàhálà, èmi ò jowú náà. Ah, ah. Checkmate, bestie bestie. Má worry, èmi náà máa tẹ̀ gbé sórí Instagram lọ́la pé I'm looking for a male bestie.
Ire,
So àwọn èèyàn máa submit application.
Ire.
Mi jowú o.
Bó yẹ kó mọ̀ pé èmi àti Fúnmi ti pẹ́ now. We've been friends from childhood. Ah ah.
Èmi mo mọ̀ náà, no wàhálà. Sórí èmi gan tẹ̀ ń wá best seriously báyìí. Tó bá ti dọ̀la báyìí, màá yá gbé sórí Instagram pé Kí gbogbo àwọn tó fẹ́ apply as my bestie o kán submit application wọn.
Oh, serious?
So á jẹ́ one one àbí kó lè náà. Èmi náà ní male bestie, ìwọ náà ní female bestie, so no wàhálà. Ìwọ náà máa rán mi létí pé ó yá o, ṣé o ti pé bestie ẹ̀? Bí wọn náà bá ṣe ń pè bẹ́ẹ̀, èmi náà máa pè tèmi.
Ó dẹ̀ rọra máa jowú.
Bébí mi ìjowú.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ kò rí.
Mi ìjowú o.
Anyway, baby, you know what?
Huh?
I really can't wait. Like, mo lè wait láti gbé ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó mi.
So ìyẹn ni consolation tèmi ṣá, èmi ti lé bestie ti ta. Ìyẹn náà wà okay. Ṣé mi tiẹ̀ ti wà nílé already? Gbogbo máa gbé ẹ sílé, máa gbé. Ṣé ta ni mo wà báyìí, o ti gbé mi sílé already tí ń gbádùn gbogbo.
Ah, no, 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 o ò tí ì wọlé already because tó bá máa fi dàárọ̀ láǹsìn ìgbà ẹni máa gbé bàgẹ́ tó máa ló ti ń lọlé. Mo fẹ́ fẹ́ débi pé o tiẹ̀ ní rántí pé onílé mi mọ̀. You understand what I'm saying?
Ó yá nà, kí là ń dúró dè?
You know, I can't just wait.
Baby, I love you so much too.
I love you.
I love you too, I love you too, I love you too. I love you, baby.
You're a great cook. Thank you, my darling. And I'm sure you're going to be an awesome one too.
Yes.
Ọmọ kọ́lé ọmọ ṣe ń sọ oúnjẹ.
Really? No. Oúnjẹ yóò láta. Láta. Ó ń rìn mí láyà.
Are you okay?
Are you okay?
Sorry.
Ah, mi ò mọ nǹkan tó ń ṣe mí. Tí mo ṣe ń jẹ oúnjẹ yẹn, mo ṣe ń bì.
Sorry.
Ẹ bóyá o máa láti rí doctor lọ́la o.
But you know I'm busy.
Mommy, health first.
Ṣé o ń gbọ́ ọmọ ẹ̀ health first, eh? First thing tomorrow morning.
Mo ti gbọ́, ó ṣe.
Pẹ̀lẹ́.
Again.
Again? Hello there. I've got a surprise for you. Then mo ní surprise for you. Dear, are you fine? Kí ló ń rò tó le tó báyìí? Ṣé o tiẹ̀ gbọ́ nǹkan tó mo sọ àtọ̀?
Darling, ọkàn mi ò balẹ̀.
Ọkàn ẹ̀ ò balẹ̀.
Legit.
Why? You should be happy.
Hmm?
Yeah.
Eniola.
Ẹniọlá, kí ló ṣọmọ mi?
Báwo ló ṣe ń sound báyìí? Eh? Ó mọ nǹkan tó wà nílẹ̀ now. It's just few days to her birthday.
Friday ló máa pé 7 days to her birthday and ṣebí tèmi ni kí n ti gbé ìwà tẹ̀ lọ sọ́dọ̀ daddy on Thursday. And we're good.
Darling, ọmọ bọ́ọ̀rọ̀ Eniola ṣe jẹ́ now.
Hmm? Ọ̀rọ̀ Ẹniọlá. Doctor, kí wá ní way forward báyìí?
So doctor, are you telling me pé I can't carry my own child?
Ah, kò sí nǹkan tí ò possible. I mean, kò sí nǹkan tí ò possible. Like I rightly said the other time, oríṣiríṣi ọ̀nà ló wà. Ẹ lè try adoption.
Adoption.
Yes, adoption is very good.
This is someone else's child.
Okay, if you don't like that idea, why not surrogacy?
Sorry, Casey.
Which one is surrogacy again, doctor?
Surrogacy ni pé a máa mú semen yín, egg tiwọn, a máa ṣe artificial insemination, so someone is gonna carry it for you. Since that one, because of her condition, àwọn ẹlòmíì tó máa gbé. But ohun tó kàn ṣẹlẹ̀ ni pé in this part of the divide, àwọn èèyàn really fẹ́ ṣe because ó máa di wàhálà later.
Doctor, tọ́rọ̀ yín bá fẹ́ yé mi dáadáa, we will look for somebody that will stand in as a carrier.
Exactly.
Òun dẹ̀ ló máa gbé ọmọ wọn.
Ọ̀nà ló máa bí.
Ẹni tó bá bí ọmọ tó bá ń claim ọmọ mi ńkọ́?
Not at all. Wọ́n ṣe everywhere. But ohun tó kàn ń ṣẹlẹ̀ ni pé irú situation yẹn ó lè di pé kó má lọ di ẹjọ́ lọ́jọ́ iwájú. Ẹ lè wá family member yín kan so that kò ní sí gbọ́nmi sí omi ò tó.
Ta ló wá máa jẹ́ biological mother at the end of the day?
Ẹ wọ́n lè biological parent yẹ.
Ẹ ṣe wọn mo sọ fún yín pé semen yín, egg tí yín náà, La máa ṣe artificial insemination yẹn fún. So ohun tó máa ṣẹlẹ̀ ni pé gbogbo genes ẹ̀yin méjèèjì ló máa carry. Ẹ̀yin lẹ lọ́mọ yín.
So medically, I am the mother.
Exactly. That is what we're trying to achieve with it.
I think that one is good.
Good.
But doctor, mo fẹ́ béèrè one last question.
Okay.
My husband does not have to sleep with the person, abi?
No, not at all.
Ah, ah, èwo ló tún wá, èwo tún lè bá sùn nù ọ̀rọ̀ tá à ń sọ yìí? Wọ́n náà máa insert ni. Tó bá dẹ̀ láti bá sùn, ṣe bí ká ṣáà ti.
Òun ló ń jẹ́ artificial insemination.
Ẹ̀mi kò fẹ́ sọ fún àwọn kan tó fẹ́ insert ká tètè mọ́ ni.
No, semen la fẹ́ insert àti egg.
Doctor, thank you so much.
You're most welcome, madam.
We'll get back to you.
No problem. You're always welcome.
Ẹ ṣé gan, doctor.
You're welcome, sir.
Thank you very much.
Have a nice day.
Mama, gbọ́ ọkàn rẹ̀ sókè. The doctor told us that you are the biological mother of this child. Ìyẹn kò bá wa gbé ọmọ yìí ni.
I am not disputing that. Yeah, lóyìnbó, I am the biological mother. Ní Yorùbá nǹkan, ṣé mi ni mo dẹ̀jẹ̀ lé lórí ni?
Ẹ̀jẹ̀ tí àti tiwa náà papọ̀ ni wọ́n fi bí náà.
I can't believe you are sounding like this. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? What if tí kò bá ṣẹlẹ̀?
Kankan ò lè ṣe dẹ́, everything will be fine, everything will be fine. Eh? Kankan ò tiẹ̀ lè ṣe náà. Ìwọ ló bí ọmọ ẹ, she's your daughter.
Mo ní láti pè àbúrò mi àti mọ́mi because mi ní afford láti lose ọmọ mi. I can't afford for anything to happen.
There is, it's fine.
It's not fine. It's not fine. You keep telling me it's fine. It's not fine.
See, ìwọ ni ìyá ọmọ ẹ.
Èmi kọ́ nìyẹn. Èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ lé lórí, kò fẹ́ mi sílẹ̀. Ọmọ mi, ọmọ mi, ọkọ̀ ń padà fi mí sílẹ̀ jàre. Honestly, I'm tired. Hmm? Even when I tí mo ti feel pé every other thing ti wà sorted, time gbẹ̀mí ní nǹkan báyìí ti wá jìnnà. You need to see me, like I look very, very stressed. Oh my God, for a little.
Ah, mommy, but irú kí nìyẹn? In this present century, how is that even possible?
Ọkọ mi, ó possible. Ó possible. Ṣórí, oríṣiríṣi family ló wà, oríṣiríṣi agboolé ló wà, oríṣiríṣi ẹ̀sìn ló wà. Bó ṣe ohun tó tọ́ náà ní ìdílé tèmi, ó lè má tọ̀nà ìdílé lómi o. Níta ẹlòmíì rí gẹ́gẹ́ bí àṣà, ó lè jófin ní lọ́dọ̀ ti tèmi o. Bó ṣe fẹ́ ṣe ti tọ̀dọ̀ wọn nìyẹn, kí la fẹ́ bá wọn fà? Ah, kò sí nǹkan la fẹ́ ṣe. Àkókò mọ̀ pé olóró ìdílé ni wọ́n, kí ọmọ tó torí bọ̀bẹ̀ ó dẹ̀ ti wọ̀ ọ́ nìyẹn, kí la fẹ́ ṣe? Wọ́n gbà bẹ́ẹ̀ náà ni.
Okay, since that sọ pé possible, kí ló wá fẹ́ ká ṣe nísìn? Ṣé ká tẹ̀lé wọn ni?
Ah, ká kọ́ ọ. Ah, wọ́n tún wà ní ìṣòro ká tẹ̀lé wọn. Wọ́n ní ìyá ọmọ gangan tó dẹ̀jẹ̀ lé lórí, ìyá ẹni tó dẹ̀jẹ̀ lé Ẹniọlá lórí, òun ni ó máa ṣe kíní yẹn.
Meaning?
Meaning, ó ṣáà mọ the situation surrounding Eniola's birth.
Kí lè fẹ́ kí n ṣe báyìí?
Èmi ò lè jó torí ọdún mi àti ẹ̀ tí fẹ́ kó ṣe anything. The only help tí mo kàn fẹ́ kó ṣe fún mi ni pé tẹ̀lé mi dọ́dọ̀ doctor. Ṣọlá sá, tó bá tẹ̀lé mi dọ́dọ̀ doctor, tí doctor bá fẹnu ara ẹ̀ tó bá fi ṣàlàyé fún ẹ, Tí wọn bá wé ẹ̀ tó bá understand ẹ̀ dáadáa, wàá lè make decision ẹ̀. Tó ti gbọ́, jù tó Ọlọ́run, àbúrò mi.
Sister mi, this is not fair on me. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí life mi wà complicated. Ẹ mọ̀ pé mo ṣì ní a whole lot of things láti ṣe. Mo ṣì fẹ́ lọ sí school. I'm just too young for this, ẹ jọ̀ọ́.
It's not affecting anything. It's just the vessel. Eh? Not, no strings is attached in any way. Ó yẹ kó yẹ kó affect ẹ in any form, kò change anything, kò disturb anything.
Your body is not going to change. Nothing is going to happen to you. And nobody will know apart from us. It's just between the family.
Within the family yẹn kọ́ ni mo kankan yàtọ̀ tí wọ́n bá sọ kábọ̀ ẹ̀yọ́ kọ̀ tẹ̀lé sọ́nù wa ẹ jọ ẹ ọmọ tó ṣe ẹ jẹ́ ká tiẹ̀ lọ sí hospital náà, ẹ ká tiẹ̀ lọ gbọ́ lọ́gbọ́n kan tó dọ́kítọ̀ fẹ́ sọ. Bàbá ní kó wá lọ ṣe anything, you just let's go to the hospital and then.
I'll do it.
Hello. Jẹ́rìí ẹ̀ ọkọ mi kó rò má kó lẹ́bàá burú ẹ̀, kí ló ń ṣe ẹ́?
Jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹ bá mi.
It's okay, sister mi, ẹ dìde.
Ó ṣe ọkọ mi ojú òní tí ẹ Ọlọ́run ṣe lọ́mọ ìyá Haúsá ìfẹ́ àárín mi máa gbòòrò sí i.
You know I love you. I don't like to see you like this.
Madam, ẹ sọ pé àbúrò yín ni àbí?
She's my only sister.
Okay, that's good. So, ṣe ti jẹ́ kó mọ bó ṣe ń lọ? Ẹ ti explain fún un, àbí kí n?
Actually, mo fẹ́ kẹ́ expatiate more on it.
Madam, àmì àǹtí, ṣe mọ ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ kàn máa bá wọn gbé oyún yẹn ni, torí pé gẹ́gẹ́ bá ṣe sọ, ilé ọmọ wọn fẹ́lẹ̀, kò lè ṣe gbogbo wàhálà yẹn. Ẹ̀yin á kàn bá wọn, you are just like a means to an end. Ẹ ti understand, ẹ kàn bá wọn gbé títí tẹ ṣe máa deliver, tẹ bá dẹ̀ deliver, ẹ gbọ́mọ fọlọ́mọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Doctor, she's my only sister. And I love her so much. I'll do it for her.
Okay.
Sorry, I just want to know, ṣé nǹkan tẹ́ ní kí n ṣe, ṣé kìí ṣe nǹkan tó máa affect me in the future?
No, no, not at all. Ẹ kàn carrier lásán ni yín. Ẹ egg tiwọn, semen ọkọ wọn, a kàn máa lo ẹ̀yin as a vessel lásán ni. So nothing is gonna affect you.
Bí ìgbà tó gbọ́mọ sínú incubator ni.
God bless you, madam. So nothing is gonna affect you. Ṣùgbọ́n.
I love my sister so much.
I love you too. I love you too.
I'll do it for her.
Okay. So, ṣe tí.
Ti gbà, kò sí wàhálà.
Okay.
So ká kàn bẹ̀rẹ̀ procedure yẹn náà ni.
Kò sí problem. Since you're set, jẹ́ ká lọ prepare gbogbo nǹkan tá a máa bó ṣe máa lọ.
Ah ah! Mommy! Ah ah!
Àbí ó ṣá ó yẹ ó.
Ire, please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣàánú mi. Ọmọ nǹkan, at this point, I am not even asking for anything out of the ordinary. Ìwọ kan tẹ̀lé mi dọ́dọ̀ bàbá yẹn, eh? Jẹ́ ká jọ débẹ̀. Tá bá débẹ̀, bàbá yẹn á lè sọ èèyàn tó máa múnú èmi àti ẹ. Èmi sọ pé kò ṣe anything, you don't, o ní láti ṣe anything, kan tẹ̀lé mi débẹ̀, wọ́n má sọ anything, má sọ̀rọ̀.
Sister mi, listen to yourself. Just listen to yourself. Kí ni nǹkan tẹ́ ń sọ yìí? Uncle, ẹ sọ̀rọ̀ ni.
Mo gbọ́, èmi kàn máa ní pé kó calm down ni. Just calm down.
Oh, really? Okay, ó ti yé mi. So, ẹ̀yin méjèèjì ti jọ pa, ẹ ti jọ kún. Àjọmọ̀ ẹ̀yin méjèèjì ni, right? Wow, this is the height of wickedness. You are selfish. Ẹ mọ̀ pé Ọjọ́ introduction is just around the corner and I'm planning to have my own family.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, nítorí Ẹniọlá ni.
Ire, mo ti explain fún ẹ̀gbọ́n ẹ̀. Gbogbo kinní nǹkan ayé àtijọ́ ní 21st century láwa, kò lè tó gbogbo eléyìí.
Sọ̀rọ̀, sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Oh, I don't know really.
This is the height of selfishness. But ó ti wá yé mi báyìí. So because of your own child, I should jeopardize my future. I shouldn't have a home. Have I not done enough? Have I not made enough sacrifice?
Ire, wait. I appreciate you. God knows I appreciate you. Mo mọ nǹkan tó ṣe fún wa, àmọ́ this is because of our child. Our child.
But we had an agreement. And I fulfilled my own part of the agreement. So why did you rope me into all this mess?
I know. I know. Oh, please. Please. You are the only sister I have. You are the only person that can ask for this. I wish I know how to ask you. But there's nothing I can do at this point. Jọ̀ọ́ torí Ọlọ́run, nítorí Ẹniọlá ni.
Yeah. Now I have to make my own decision because alátiṣe ló mú àti ṣe ara ẹ̀. I have done enough for you. I have done enough for Eniola out of love. Now, she is your child. She's your responsibility and you should be fully responsible for her.
Ire, don't do this now. Oh, de jọ̀ọ́ torí Ọlọ́run. Ire mà ti lọ, Ire ti lọ.
Yeah, calm down.
Stop telling me to calm down. I can't even calm down.
Ó máa ṣe rẹ̀.
Ìyàwó ọmọ rẹ o, ọmọ ojú
Jẹ́ ó máa ṣe rẹ̀ léṣe bó ṣe ṣe yìí o.
bá lọ.
Mo sọ fún ẹ pé kò sí nǹkan kan, everything will be fine.
Dájúdájú òtítọ́ àbá. Let us not be selfish, no, no.
Ire.
Má fi dúdú pé funfun, never live a lie.
Never. Impossible.
Inú ro tì mí lásìkò.
Mommy, ọ̀rọ̀ introduction mi ni mo rò pé ẹ fẹ́ bá mi sọ bẹ́ẹ̀ sọ pé ẹ ní nǹkan tó wà very important láti sọ fún mi. Mi expect pé ẹ tẹ̀ máa ever mention irú nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn at all.
Rẹ̀mídé, èmi náà kò sẹ́ni tó expect pé nǹkan tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. Situation of things ń gbà yẹn, nǹkan tó gbà nìyẹn. Nobody expected anything to come, nobody expected to come back or anything. We just can't help but ask you to help.
Mommy, but why? Ah, ṣebí èmi, ẹ̀yin àti other family members náà ni à ń wá concerned all this while pé kí ló dé tó jẹ́ pé mi tiẹ̀ rí ọkọ mi, rí àwọn ọkùnrin tó ń kọnu sí mi pé wọ́n fẹ́ fẹ́ mi. Why tó ṣe wá jẹ́ pé at this point tó jẹ́ pé à ń wo wedding mi lọ́ọ̀kan lè tí wàá bring up irú issue yìí? Ah, mummy, ẹ̀yin lè bí mi náà, ẹ má jẹ́ kó wá dàbí pé wọ́n rán yín sí mi ni.
Ìrèmídé, ah, ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀. Ah, èmi ni mo jókòó síwájú ẹ̀, èmi ìyá ẹ̀ ni mo wá wájú ẹ̀. Mi ṣáà lè òṣùṣù kìíní kí fẹ́ bá yé ọmọ mi jẹ́. Mi lè ro aburú sọmọ mi, bẹ́ẹ̀ mo bí ẹ̀yin méjèèjì. Ṣé bí ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì ló jẹ́ ká lè ká rò sí ẹ pé báwa ṣe. Mi ò kúkú lọ́mọ mi kankan bí kankan jọ ẹ̀yin méjèèjì náà lọ. Tó bá jẹ́ nǹkan tí mo lè ṣe ni màá ṣe. Ṣebí ìdùnnú ẹ náà lùwọ́ náà fi ṣe ń gbà yẹn. Kò sẹ́ni tó expect pé ilé ìtumọ̀ àjíjáde máa ṣẹlẹ̀. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ ní àgbàtọ́ là ń gbọ́ lé.
Okay, mommy, I think at this point ó wà important kí n refresh memory yìí. So many years back tẹ́ pè mí pé mo ní láti ṣe irú nǹkan báyìí fún sister mi. I didn't want to do it. It was not something I was comfortable doing. But because of the love tó wà nínú family wa and the undying love tí mo ní fún sister mi, I decided to go ahead with it. Despite pé mo mọ̀ pé complications lè wà. Truthfully, I did it then and I ní complications. But ṣe rántí bí kíní ṣe padà wá tell so many years after?
Mọ́mí, ẹ mọ bí mo ṣe lose ìfẹ́ mi. Ọkọ tí mo fẹ́ràn láti ọkàn mi. My very first love because of this. Ọkùnrin tó fi ń tọrọ ọkùnrin. Ẹni tí gbogbo èèyàn rí tán ni pé ọkùnrin gidi rèé, ilé gidi ló ti jáde wá. Ṣebí gbà tá à ń ṣe introduction ni mo pàdé ẹ̀gbọ́n ẹ̀. Láì mọ̀ pé òun ló gbẹ̀bí fún mi nígbà tí mo bí Ẹniọlá nígbà yẹn. Tó wá ń sọ pé ah, ṣó mọ̀ pé ẹni tó fẹ́ fẹ́ yìí ti bímọ rí? Mọ́mí, tó bá jẹ́ pé ẹ̀yin náà ní, báwo ló ṣe máa rí? Kò sí bí mi ṣe explain fún Fẹ́mi gbà yẹn. Ó wò ó pé tó bá yẹ pé mo lè fi nǹkan tó tóbi bẹ́ẹ̀ yẹn pamọ́ fún òun. What more ni mo lè fi pamọ́ in marriage? Now, mo tún wá rí ọkùnrin tó jẹ́ pé ó ń show love sí mi, ẹ̀ tún wá ní the same sacrifice I made years back kí tún wá make it again. Why? Ah ah, mommy. Ṣé bẹ́ẹ̀ lè bí mi? Ẹ̀yin lè dẹ̀ bí sister mi náà. Àfi tó bá yẹ pé there is something you're not telling me, bóyá ẹ̀yin dẹ̀ kọ́ lẹ bí mi tẹ́ ẹ̀ sọ fún mi all this while. Because tó bá yẹ pé ẹ̀yin lẹ bí àwa méjèèjì, mo feel pé ìfẹ́ yẹn ó yẹ kó wà equal, because Bible gan sọ pé love your neighbor as yourself, no more than yourself. Already have sacrificed too much. Ètò wa ni pé kí n tún wá ṣe nǹkan. No, mommy, no, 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 please let this just be the last time tẹ́ máa ever bring up irú kíní. Because ó jẹ́ bí mo ṣe ń wọ̀ yìí, ah, ó jẹ́ kí a lot of things máa go through mind mi pé ah no, this cannot be my mother. This cannot be my mother. You cannot be my mother and be telling me this kind of a thing. Ah, no, mommy, no, no, no.
Ìrèmídé, Ìrèmídé, ọ̀rọ̀ yóò le tó yìí.
Position tí mo expect kẹ́yìn take as ìyá ni kẹ́ sọ fẹ́ gbọ́n mi pé this thing cannot be done, it's not done. Kì í ṣe pé kí wọ́n máa jẹ́ kó máa dàbí pé èmi nìkan tí mi fẹ́ help. Mommy, it's not fair, it's not fair, it's not fair on me. I'm helpless, it's not fair.
Surrogate, surrogate, you are the gate that leads my joy to me.
Báwo jẹ́ ká tètè máa lọ?
Ah, ìdáhùn. Ẹ̀fẹ̀lẹ́.
Kí ló ń ṣe?
Ah, mo ti mọ ọkùnrin tán. Kẹgbẹ́ jáde lókù.
Kí ló ń jẹ́ ọkùnrin? What's that?
Mọ́tò ni mo mẹ́sàn. Mọ́tò ni.
What? Ta ló pàkẹ́lẹ́ síbí báyìí?
Èmi ni ẹ ń kó ṣẹlẹ̀ ní pé ìgbẹ̀kẹ́ yìí ń bá kiri lẹ́ẹ̀kan ni ìbílẹ̀ kẹ́ yìí ń bá kiri fún fásán ni.
For fashion, what's that?
Ẹ fásán.
Like, I don't understand. Gbà mí náà. Ẹ̀yin náà lè suggest pé bíbí akágbé mọ́tò ilé jáde. Mú lè nókè ẹ park ẹ̀ sí síta o so that a lè gbé jáde. Then kẹ́ clean ẹ̀. Ó yẹ kẹ́ clean ẹ̀ lẹ́sìn. Ẹ tí wọ́n lọ ń clean ẹ̀. I don't understand.
Ẹ mọ wọrí. Ẹ mọ bínú, èmi ni mi ọ̀dà sáàdìrẹ ẹ̀jẹ̀ sáré báyẹn tó nígbẹ̀.
Please, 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 just go back, go back. I'm not ready to deal with you now. I'll deal with you when I get back. Wait, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Where's my car key?
Ẹ mọ̀ bínú. Kí ló ṣe súnmọ́ mọ̀dọ́?
Kí ló ṣe?
Ọ mọ̀rọ̀ ọ̀dọ́ sọ mi sùn ní.
Kí ló ṣe? Bá mi gbé, bá mi gbé, bá mi gbé.
Ṣé mo yẹ gbé fún mọ̀dàmù báyìí?
Mo bọ̀. Yẹ! Bá mi gbé ọmọ mi o.
Súnmọ́ mọ̀dàmù ọ̀daràn.
Kí ló dé? Bá mi gbé, bá mi gbé, bá mi gbé.
Ibo la tó?
Yẹ bá mi gbé. Sílẹ̀kùn, sílẹ̀kùn.
Kò fi sí bẹ́ẹ̀.
How are you, madam?
I am not fine.
Kí ló tún dé? What's the problem?
Báwo ló ṣe máa fine? Ẹ wo mommy now. She's not fine. So I'm not.
I told you, don't get yourself worked up. Bó ṣe wà yìí, pẹ̀lú gbogbo nǹkan tá a ti ṣe fún, all the tests and everything, then àwọn treatment tá a ti kọ́kọ́ fún, she's gonna come alive maybe before the evening time.
How do you mean she's going to come alive? My daughter is alive now. Then so she's going to come alive. Ẹ wo ọmọ tèmi ò ní kú ikán bí ó ṣe yíyẹ. Kí ni nǹkan tó ṣe pàtó pàtó?
I can't tell you that now, not until those results, gbogbo àwọn tests are run, tán bá jáde, then you'll know what is really wrong with her.
Wẹ́wò kò bá mi sọ̀rọ̀, kò lajú.
Ẹ má worry. What about that?
Dájú ẹ wá mi tó wọ́n fi dájú ẹ lẹ̀ for now. For now, I'm the father, I'm the mother.
Okay, don't worry. Ṣé rí gbogbo àwọn test tá a ṣe, like I said, everything máa wà right. A lè mọ ohun tó ṣe gangan by the time táwọn test results ẹ bá jáde. Ṣé gbọ́?
Mo ti gbọ́ mi ò gbà mí.
Ẹ má worry, madam.
Ẹniọlá, Ẹniọlá, talk to me, eh? Is your mom. Ẹniọlá kò sọ̀rọ̀ ọkọ mi omi.
Madam, ẹ má nira yín lára. Ẹ jẹ́ kó sinmi now.
Ṣé ẹ fẹ́ kí n lẹ́yìn jáde kúrò ní wọ́ọ̀dù?
Ọmọ rẹ o, ọmọ wojú
Ẹ ẹ farabalẹ̀, don't worry, she will be alright. Ṣùgbọ́n.
Ìrọ̀bá lọ lógún ọdún. Dájúdájú òtítọ́ Let us not be selfish, no, no.
Ẹ sí ọmọ mi Ẹniọlá. Inú lajú
Never live a lie.
mo dáná o.
Dúró tì mí lásìkò tó yẹ. Ìyá mi, níbo lójú rẹ wà o?
Hello? Hello, Daddy. Ẹ má bínú, ó rẹ Ẹniọlá díẹ̀ ní hospital la wà látàárọ̀. Ah, ẹ wo Daddy, ẹ wo, ẹ fi yẹn lẹ̀ jàre, mo kàn ní kí n sáré wálé wá mú nǹkan gan ni wọ́n dúró dé mi. Mo kàn ní sáré wálé wá mú nǹkan ni wọ́n dúró dé mi ní hospital gan báyìí.
Sir, at this point, mo ní láti jẹ́ kẹ́ understand pé with all the series of tests that have been conducted on Eniola up to this moment, àti rí anything tó ń ṣe.
Ẹ mí pé ẹ rí nǹkan kan.
Kò sí anything tó ń wrong pẹ̀lú ọmọ yẹn. So, ohun tó dúró sẹ́mi kan as a medical practitioner. But gẹ́gẹ́ bí àti èmi àti yín kọ síra wa, there are some things I shouldn't tell you, but I think at this point I will have to tell you this. So, my advice pé ẹ ní láti gbé ọmọ yẹn, ẹ ní láti gbé tọ́lọ́run lọ, tàbí kẹfẹsẹ̀ létò. You know what I'm talking about. I mean, mi gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín now.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé kò sí solution ní hospital yìí?
Like seriously, yes now. Torí mi fẹ́ máa parọ́ fún yín, mi ì dẹ̀ fẹ́ máa pajá lọ́bọ̀ fún yín.
Ọ̀rọ̀ yín yé mi. Ẹsẹ̀ lé. Ok. Kí ni bill wa?
Àwọn accountant máa ti wọ́n ti finalize ẹ̀, tẹ́ bá ń jáde lẹ́ẹ̀kan yà sọ́dọ̀ wọn.
Ṣé mo kó tá a máa ṣe ń sìn? Ẹ ṣáà fi ọmọ yẹn lẹ̀ sọ́dọ̀ yín. Just leave her. I have to see my wife, so I'm gonna decide on the next move.
Okay, that is not my problem.
Thank you very much, doctor.
You're most welcome. Have a nice day.
Ẹ̀rọ náà fágbà tí fi ń jẹ́ bẹ́ẹ̀ bí. Ìwí ire ní fáwí, ohun re lọ pàkún káfọ́ aládé kan kì í wí bàjẹ́. Ire ní fáfọ̀, ire ní fámi àṣẹ sí ọ̀yẹ̀kú ọjọ́ mo dá ìpè. Adífáfún alásùn wàràdà eléyìí tí ń lọ parada lójú ikú. Ẹbọ kú la pé kó máa rí ní múmú ṣe. Ó gbọ́ irú ẹbọ tiẹ̀, orúbọ ọjọ́ tó rúbọ tiẹ̀ ní mòrú tèmi. Ìjẹ́ ọ̀yẹ̀kú ọjọ́ tí mo dá ìpè alásùn wàràdà parada. Ẹ̀gbọ́n mi, ẹ ti fi ọ̀rọ̀ ọmọ yìí falẹ̀ ju o. Kí ló dé láì ṣe pé ẹ mọ̀ nípa ìṣẹ̀ṣe?
Ẹ Ifáyẹmí,
Ẹ̀gbọ́n mi.
kò kúkú ń ṣe ẹjọ́ èmi náà. Tí ò bá ń ṣe àwọn oníranù méjì tó jókòó síbí, tó ń fi àìbìkítà àti tiwọn àti ọ̀làjú tó ń bá wọn jà tó ń fẹ́ fi kó bá mi. Ẹ́ ṣẹ́jọ́ mi wá ní. Kí ni mi ò tí ì bá àwọn méjèèjì sọ lórí ọmọ tá à ń sọ yìí? Ẹ́ wò ó, Ifáyẹmí,
Ẹ̀gbọ́n mi.
ọ̀nà àbáyọ ni kò bá mi wá. Nǹkan tá a máa ṣe sí gan-an ni mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀.
Daddy, ṣé ẹ mọ̀ bí ọmọ yẹn ṣe wáyé ni ó confuse èmi àti ìyàwó mi.
Gbẹ́gbẹ́gbẹ́ ní sọ̀rọ̀, báwo ló ṣe wáyé?
Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ èmi àtọkọ mi ni àwa la bí.
Ẹ mú mọ́.
Àmọ́ èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ lé lórí.
Bẹ́ẹ̀ ni, òun ikùn ò lè gbé ọmọ dúró, so they took my sperm, wọ́n fi sí egg titi ẹ̀, so wọ́n implant ẹ̀ sí àbúrò ẹ̀, so àbúrò tiẹ̀ gangan ló wá.
Àwọn ọmọ yìí má ti báyé jẹ́ kẹ̀. Èèyàn kan bá yín gbé oyún. Bóun náà ṣe ń ṣe àṣà báwọn.
Adérẹlé. So ìwọ kọ́ ló tọ́jú kíní sẹ́ arábìnrin dáa?
No, she's the biological mother.
Èmi ni biological mother. Èmi ikùn mi
Womb mi fẹ́lẹ́, so àwọn akóyàn kan tó dúró bíi surrogate, tó dúró bíi carrier.
Ìwọ ni biological. Ẹ kí la máa pe àbúrò ẹ?
Surrogate mother lásán ni.
Bẹ́ẹ̀ni, surrogate.
Ìwọ ní jẹ́ sórúgẹ́tì ní jẹ́ báwọn.
Dérelé. So surrogate ló ṣe. Ẹ́ o ò dẹ̀ fi tó mi létí rárá. Surrogate, you go that far láì sọ fún mi, Dérelé. Ìyàwó, sọ wọ́n bẹ́ẹ̀ transport ọmọ wáyé ni. Ojú dẹ̀ gbà mí tí fẹ́yìn méjèèjì. By the way, a ti mọ̀ ọ́n sì ní pé ìwọ kọ́ ló dẹ̀jẹ̀ sí ọmọ lórí. Kárí àgangan tó ṣokùnfà ọmọ wáyé ń bọ́ ló wà. Àbúrò ẹ̀ ló bẹ transport ẹ wá.
Ṣé ẹ rí ẹni tẹ́ ló bá ń ṣe sọ́dílì àbí sọ́lúgẹ̀tì àbó lẹ́sẹ̀ pé ẹ lọ rèé pè wá kíákíá, bí bẹ́ẹ̀ kọ́ afọwọ́fọnà kan ní dúró wíjọ́ o. Bẹ́ẹ̀ lomi gbóná ìpẹ́ lẹ́nu ọwọ́ kì í pẹ́ sàkéèké. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ ọmọ òun ó lọ, ẹ lọ pè wá kíákíá. Torí tí mò ń wò yìí kò gbọ́dọ̀ pẹ́, ẹ lọ pè wá.
Baby,
Kí ló wá ṣe mí báyìí?
mo wá rí ẹ náà ni.
Wá rí ta ni?
Mo ti ń call nọ́mbà ẹ, ò pick call mi.
Ẹ gbà mí. Imú mà níkà o. Imú níkà ni ò jẹ́ agbóhùn àṣebi. Ó dájú gan ṣá.
No,
So ìwọ ti bímọ.
no, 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 no. Baby, please, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn. Èmi kọ́ ni mo bí Ẹniọlá.
Oh,
I was only helping my sister.
help.
Yes.
Lẹ́nu ẹ̀sán jáde, ó tún lẹ́nu ọ̀rọ̀. Ṣé nǹkan wọ́n rí orí ẹ ni? Ìwọ wá ń sọ fún mi pé love. Ṣé love lélẹ̀ nílùú tí? Bọ́yìn ṣó love lélẹ̀ nílùú tí?
Baby, please, just give me a chance to explain myself.
Tí yóò bá tún pè mí baby, tó bá tún repeat baby yẹn, máa gbá etí ẹ ni.
Okay, my darling, please let me explain myself. Shori, I was only a carrier.
Oh,
I was just a surrogate mom, Joe. I was just a surrogate mom. Mo kàn gbé ọmọ yẹn ni. Ó kàn jẹ́ pé ara mi ló ti jáde ni, èmi kọ́ ni mo bí.
you are such a traitor. Ó dájú gan. And now listen. Mo ń wọ̀n ẹ́, mo dẹ̀ tún wọ̀n ẹ́ ń sìn. Mi ò fẹ́ rẹ́sẹ̀ mi báyìí mọ́.
Oh, baby.
Nílé ayé ẹ, o gbọ́dọ̀ dé báyìí mọ́.
Baby, it's me, baby, baby, no now.
I'm done with you.
Ah, baby, oh, lè ṣe.
Àti wo àtẹ̀tẹ̀jọ plan ẹ̀, ẹjọ́ lọ máa rán. Kó ṣì.
Ṣebí wọ́n sọ pé iná ìṣìṣì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì ni? Ṣé iná ìṣìṣì ò ti wá jó èmi lẹ́ẹ̀mejì báyìí? Ayọ̀mídé títí ti call off engagement.
Kí ló dé? Kí ló wá Ìfúsáyọ̀mí máa fi call off engagement? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ́jọ́ fà? Kí ló dé? Kí ló ṣe?
Kí ni òde? Ṣebí lórí ọ̀rọ̀ yìí kan náà ni? Ṣé fẹ́ kó bá mi tán? Ẹ tiẹ̀ ti kó bá mi tán báyìí. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kí lẹ expect kí n ṣe at this point?
Ìrèmídé, ṣé wọ́n sọ fáyọ̀mídé ni?
Ṣé mi ò sọ fún? Báwo ni mo ṣe máa sọ fún nǹkan tá sọ pé ká fi ṣe àṣírí nínú family wa? I thought it was meant to be a secret. Mi ò fẹ́ sọ fún tẹ́lẹ̀ náà. Okay. Ká ní pé mi ì sọ fún tẹ́lẹ̀, ṣe bóun náà mo wá sọ fún tó wá di wàhálà nísìn.
What's the big deal? Kí ló dé karamọ́ kan tó yẹ kó karamọ́? Jọ má bínú, kí ni ṣó fọkọ rí ni? Gbadé ìpín bí o fọkọ rí, ṣé wọ́n ló lọ́mọ ni? Wọ́n kọ́ ló lọ́mọ náà. Ṣé bó kọ́ ṣóré fíhàn ni? Ṣé bó kọ́ àgọ́ ara ẹ̀ lọ́kọ́ lò? Kí ni wáyé tó fi ń kàkú tó fi sọ di bàbàrà? Ẹ́ ah, ṣé wàá ní kan ṣe tẹ́lẹ̀ ní kó sọ pé òun ò ní kan ṣe fún mi nọ́mbà kí n pè é, rubbish wo nìyẹn?
Initially náà, ẹni pé ká fi ṣọ̀rọ̀ àṣírí kí n má sọ fún. Ìgbà tó yá, ẹ tún mention ẹ̀ fún mi, ẹni pé bóyá kí n sọ fún. Òun mo sọ fún tó di wàhálà yìí. I don't even know. I don't have a mind of my own again. Mo kàn feel pé okay, you are my blood, you are my mom. Ẹ lè tì mí síbi tí ò dá. So tẹ́ bá ní kí n ṣe lè máa ṣe, tẹ́ bá ní kí n ṣe yẹn máa ṣe. Gbogbo ẹ̀mọ́ kan tí ẹ̀ ń ṣe yàmàyàmá sí kò tí ẹ yé mi kò mọ́.
Ẹ máa pè, ṣòtúbọ̀ ẹ wàá fún mi nọ́mbà, ẹ máa pè, but jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ ṣètò àlẹ́ yìí náà kí ọmọ tí bí máa kó tiẹ̀ yè.
Mummy. Ah. Mummy. Ṣé.
Ayọ̀mídé, ṣeré ibi tí ọ̀rọ̀ dé báyìí, you have to take things easy.
Take what easy? Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀ náà? Wait, ṣé gbogbo àlàyé tí mò ń sọ yìí ṣé kò yé ẹni? Èwo ni ò yé ẹ ń bẹ̀? Is she supposed to do that to me? Báwo ló ṣe máa fi nǹkan pamọ́ fún mi? Ṣé bí ṣe bá lá nífẹ̀ẹ́ ara wa ni?
But we both know that she loves you too.
Eh?
Eh, yes now.
Ṣé love ló ń pè yẹn?
Ọ̀rọ̀ ló dé lórí dòwe.
Ẹni tí yóò bá love, èèyàn máa fi nǹkan pamọ́ fún ni. Don't tell me that. Ṣé ok, ẹni tó lóun love mi, ó yẹ kó wá bímọ pamọ́, kó má lè sọ fún mi? Ṣé kò yẹ kó ṣàlàyé fún mi ni? No, tell me, kò yẹ kó sọ fún mi àbí?
Above all, you just have to calm down. Eh? Tí wọ́n bá ń ṣe báyìí sí, báwo lè fẹ́ kí èmi ṣe máa feel? And you know I don't like to see you like this.
Ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi? Ṣé yẹ kó ṣe bẹ́ẹ̀?
I know, I know. Just calm down. Ayọ̀mídé, eh? Ayọ̀mídé, you know I love you and I will always be there for you.
I love you too.
Everything will be fine. Oh.
You love her, right? So this is it. Reason tó ṣe fẹ́ get done pẹ̀lú mi rè. So all this while, o kàn wá excuse ni. Ọlọ́run dẹ̀ ti provide ẹ pẹ̀lú good excuse. Thank you.
Kí ló ń ṣe mí báyìí?
I knew it all this while. I couldn't have been wrong. Enjoy your life.
Enjoy what? What's she saying?
Hello, Iremide. Dérelé ló ń sọ̀rọ̀. Oh, nice. At least you know I'm the one calling. Mo ní pé kí n béèrè pé how far pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni. Iremide, ṣàánú wa. Everything will be fine at the end of the day. Ire, why are you talking like this? Àbúrò ìyàwó mi, àbúrò tèmi náà ni. You are also my sister. We are. Ire, Ire, Iremide. Ọmọ yìí cut phone ní ṣá.
Ìrọ̀bá lọ lógún ọdún. Dájúdájú òtítọ́ àbá. Let us not be selfish, no, no. Má fi dúdú pé funfun, never live a lie.
Ẹ̀gbọ́n mi, sọ́mọ yóò ìdè látòórọ̀ ni.
Dúró tì mí lásìkò tó.
Wọ́n ti dé wọn.
Kò ì dé.
Mi tí ì rí kankan nínú wọn o.
Ìjẹ́ fi ń falẹ̀ yóò mọ̀ dáa.
Ṣé o pè ní?
Mo pè mi ń pè wọn, nọ́mbà àwọn méjèèjì kò lọ, kò sí tó lọ náà.
Ṣe rí ifá tèmi Fáyẹmí adífáṣẹ lóòjọ́, ifá tí mo bá dá tí ò bá ṣẹ, ó lọ́wọ́ káyé nú ni o. Tọmọbìnrin yóò bá dé kágo 12 tó lù, ẹlẹ́kọ̀ọ́rùn polówó.
Ẹ aago 12 ò ní lù.
Ẹ tó ló dé.
À ó dáa.
Ẹ Dérelé ò ti dé ni.
Kò gbé kọ̀lẹ̀. Àbúrò mi náà mi ti ń pè wọ́n, mi ń pè wọ́n.
Pé
Ẹ yá mọ̀ pé kó yẹ ọ lọ ni kó débi kíákíá, bí bẹ́ẹ̀ kọ́.
Mi ń pè wọ́n, wọn ò gbé. Ẹ bá mi ṣàyẹ̀ lọ́dọ̀ tí yẹn, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi ṣàyẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n lọ́dọ̀ yín, ẹ bá mi.
Kò sówó lórí aago tèmi, iṣẹ́ ní kẹ́yà mọ̀ pé ṣé fóònù tèmi tí ò tiẹ̀ mọ̀ débi tí ó gbé tí tó mọ̀ gan kò gbé.
Wọ́n gbé o. Wọ́n dẹ̀ gbé kọ̀lẹ̀.
ṣe sùúrù, ṣe sùúrù náà.
Wọ́n dẹ̀ kò ríngì.
Ní sùúrù. Ah!
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Sọ́tìgbé.
Ṣùgbọ́n
Má rí ṣe.
mo kú ọ.
Bóyá rí sébù ni o.
Mo kú.
Ọtí bo ni Adérelé?
Ọkọ mi ti ríngì.
Kẹ́yà mọ̀ pé ní o.
Ó dàbí pé àwọn ló ń pè yẹn. Àwọn ló ń pè.
Ní sùúrù, ó dẹ̀ farabalẹ̀.
Mo fẹ́ gbé náà ni. Hello? Ẹ ta ló sọ̀rọ̀? Dókítà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ mi ńkọ́? Ẹ jọ̀ọ́ tó lọ́la, ẹ̀sọ̀ kan tó bá ṣẹlẹ̀ fún kan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ ẹ sọ fún mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi? Ẹ̀ẹ́dẹ̀jọ́ ní kí ló ṣọmọ mi, ẹ sọ̀rọ̀.
Kí ni ẹ?
Kí ló dé?
Kí ni ẹ?
Surrogate, you are the gate that leads my joy to me. Surrogate, surrogate, you are the gate to a whole new world.
Ìrọ̀bá lọ lógún ọdún. Dájúdájú òtítọ́ àbá. Let us not be selfish, no, no. Má fi dúdú pé funfun, never live a lie. Dúró tì mí lásìkò tó yẹ. Ìyá mi níbo lójú rẹ wà o? Hey! Surrogate,
Sister mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi, mi mọ̀ pé nǹkan tó le tó báyìí ní.
surrogate.
Ẹ jọ̀ọ́, ẹ̀rù ló bà mí. I was scared.
Like, it's okay. It's okay. Ọmọ tó ń torí ẹ̀bẹ̀ mi sí, ó ṣàdẹ̀ ti kú. And you wanted to live your life. You wanted me to leave you alone to go live your life. Now it's time for you. Like, you're free. Free, just go. Fi mí sílẹ̀. Kò sí wàhálà. I am good, I'm fine. You know bí mi. O ní láti bẹ̀ mí rárá.
No, sister mi, you know I'm not like that. Ṣé rántí pé mo ti ṣe àwọn nǹkan tó dárí fún yín? I love you so much.
Of course. Ire, o ti ṣe nǹkan tó dáa. Àmọ́ fúnra yín náà ló fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Ire ó pa mí lọ́mọ. Ó ti pẹ́ ní ọ̀la. So kò sí kan mi, kò sí ẹ̀dá tó fẹ́ bẹ̀ mí sí tó fẹ́ lè jọmọ. Nígbà tí mo ń bẹ̀, when I needed you most, you walked away.
I didn't kill Eniola. I couldn't have killed Eniola. Eniola is a baby to me. I carried her in my womb. I felt her heartbeat. I couldn't have done it intentionally. I love Eniola. I love you, sister. I love you. For 9 months, I felt her heartbeat. Killer, I love Eniola. I love you too, sister. I love you. I love
Àríkẹ́, jọ̀ọ́, mò ń bẹ̀ ẹ́ ní jọ̀ọ́, dáríjì, dáríjì ọmọ yìí. Sórí tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ nìkankan bá ṣeré. Òun náà mọ̀ kó máa rí báyìí at the end of the day.
Ẹ̀mẹ́ kí ló ń bẹ̀ mí? Ṣé kí ni ká ṣe fún ẹni tí kò kò pa ayé jẹ? Ṣé ká sọ fún pé ọlọ́mọ fún níyà mi ni? Ọmọ mi ti kú. Jẹ́ kó máa lọ mi ò ṣọmọ ya mọ́, kó máa bá tiẹ̀ lọ mi ò ṣọmọ. Ó ti pa mí lọ́mọ. Ẹni ọlá, ẹni ọlá, ẹni ọlá.
Ìyẹn jọ̀ọ́, má
Sister mi, Eniola.
kò sẹ́ni tí ò dùn, ó dùn èmi náà. Jọ̀ọ́, bá mi dáríjì mi.
Eniola, Eniola
Òun náà mọ̀ kó máa yíwọ́ báyìí.
is my baby. She's a baby to me.
Má bínú, my dear.
I carried her in my womb for 9 months.
Jọ̀ọ́,
I could feel her heartbeat.
má bínú.
She's my baby. I couldn't have killed her. She's my baby. She's my baby. She's my baby. Eniola is my baby. She's my baby. I didn't kill her.
It's okay, babe.
I didn't kill her.
It's fine.
I didn't kill her.
Hello, mami. Congratulations. Ìyàwó yín ti bímọ o. Rárá o, ẹyọ kan náà ló bí. Yà lantilanti. Okay, family hospital náà la wà. Okay, I'm expecting you. Wow. Ah, I'm so happy. Whew. Ah. What do you do? Eh? Kole work. You like the song? You like the song? You dance, yeah, dance. Kole work. Baby, kole work. Yeah. Kole work. Keep on. You don't like this one? Yeah, let me play another one for you. Yeah, see this one. See this one. Calm down. Eh? You won't let me play your song for you. You like this, abi? Yeah. Oh, you stopped it. Kí ló dé?
Kí ni tí mo fi gbọ́ ọmọ mi?
Ah, kí ló ṣẹlẹ̀? Mò ń bọ́ ọmọ ṣeré òde gbọ́mọ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa wò yá ìkẹ́.
Mo sọ pé ọmọ tèmi ni.
Ah,
Oya, play this. I love.
ẹ máa wò yá yìí.
Play now.
Ọmọ mi kọ́ ni.
Ọmọ wa, ó yá.
Ah, wá, má gbìyànjú wa kò easy o. Kéèyàn fi inú ṣoyún fún odidi oṣù 9. Oṣù 9 kó wá gbin, kó lé bọ̀, kó wá dẹ̀jẹ̀ lé lórí, ẹ̀jẹ̀ lé lórí fún ara mi.
Ẹ̀wà tó wá dẹ̀jẹ̀ lé lórí, ta ló ṣiṣẹ́ síbẹ̀?
Èmi ò fẹ́ mọ̀.
Ta ló accolade?
Èmi ò fẹ́
Ta ló accolade?
Èmi ti fẹ́ lákólèdì tẹ̀, wọ́n ló fẹ́ mi lákólèdì, accolade tèmi lélẹ̀.
Wọ ọmọ gan fẹ́ wá bá mi ṣeré. Oya, give me five. Who do you want to come to? Daddy or mommy? Daddy, oya come.
Don't go, don't go. Stay Ah,
Daddy, daddy. Daddy ló fẹ́ bá ṣeré o. So your mommy.
I love.
No, no. Má fi dúdú pé funfun, never live a lie. Dúró tì mí lásìkò tó yẹ. Ìyá mi, níbo lójú rẹ wà o? Hey! Surrogate, surrogate, you are the gate that leads my joy to me. Surrogate, yeah, surrogate, you are the gate to a whole new world. Malena Kayo,